Mo ti gbọ́ sẹ́ ẹ̀. Ó dáa, máa ṣe. Kò sí problem. Ó dáa. Take care. Bye.
Excuse me, sir.
Yes.
Ẹ ní sùúrù. Ta lẹ fẹ́ lọ rí?
Manager.
Wọ́n wà níbo, ẹ ní sùúrù. Ẹ wá jókòó, sir.
Arábìnrin, ọ̀rọ̀ mi ò gbà jókòó.
Okay, ẹ má worry, ẹ má worry. Hello, ma. And there is one Mr.
Sọjí Balógun.
Sọjí Balógun. Wọ́n náà fẹ́ rí yín, ma. Okay, ma. Okay, ma.
Ah, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, àti banking hall ni mo ti ń bọ̀, wọ́n dẹ̀ refer mi sí yín.
Ẹ jókòó.
Ẹ ṣé. Mo ń check kan wá láàárọ̀ yìí. Mo dẹ̀ gbàgbé ID card mi, international passport mi, mo lè má gbà wọ́n bẹ́ẹ̀ rìn. But mo ní ìdówó yẹn láàárọ̀ yìí láàárọ̀.
Mr.
Sọjí Balógun.
Sọjí Balógun. Ẹ má bínú pé wọ́n harass yín sálẹ̀. Àmọ́ procedure wa nìyẹn pé ẹnikẹ́ni tó bá fẹ́ wá gba owó, ó láti wá pẹ̀lú driver's license ẹ̀ àbí international passport ẹ̀. Àbí ẹ ní national ID card yín lọ́wọ́?
National ID card. Ṣé nǹkan tá a sanwó fún ìjọba tó ń fi ní dọ́là fún wa? Àtijọ́ wo?
Anyway, tó bá di jọ́ mi, ẹ má gbàgbé ẹ̀.
Ó dáa.
Àmọ́ màá lo influence mi níbí báyìí láti fi bá yín gbowó yẹn.
Ẹ ṣé gan. Thank you very much.
Hello? Ẹ jọ̀ọ́, arákùnrin tó mú check wá ń sàlẹ̀ ń sìn, wọ́n láwọn Mr. Sọjí Balógun.
Balógun.
Ẹ bá mi wo ẹni tó ní account number yẹn. Màá hold on. Hello? Mo mọ̀ wọ́n dáadáa now. Oh, ẹ má worry, màá get in touch pẹ̀lú wọn. Ẹ ṣé, bye. Hello, sir. Ẹ káàárọ̀, sir. Níkẹ́ ló ń sọ̀rọ̀, sir. Níkẹ́ Bánjókòó. Ẹ kújọ́ mẹ́ta. Yes, sir. Arákùnrin kan ló mú check wá láàárọ̀ yìí. Àwọn láwọn Mr. Sọjí Balógun. Wọ́n fẹ́ gbowó bọ̀ tí wọ́n mú anything wá láti fi clarify ara wọn. Okay. Kò sí problem, sir. Ẹ ṣé gan. Thank you. Have a nice day. Bye.
Ẹ jọ̀ọ́, ẹ kí ló wí?
Kò sí problem. A máa fún yín lówó yẹn.
Ah, ẹ ṣé gan.
Àmọ́ ẹ má gbàgbé ẹ lọ́jọ́ mi o.
Ẹ sásìbí sásán ló fà á. Ẹ ṣé gan.
Hello? Ẹ bá mi fún wọn lówó yẹn. Ẹ má bínú, kò ní ṣẹlẹ̀ ńjọ́ mi. Ó dáa, ẹ ṣé. So, ẹ lè lọ gba owó yín sálẹ̀.
Ẹ ṣé gan. By the way, kí lórúkọ yín?
Níkẹ́ Bánjókòó.
Mrs. Níkẹ́ Banjoko.
Miss.
Miss Níkẹ́ Banjoko. Thank you very much.
Pleasure. Bye bye. Ah, ah, ẹ káàsán o. Ah, ah.
Ẹ rántí face mi mọ́?
Yeah, mo rántí ojú yìí.
Sọjí Balógun.
Balógun.
Ah, ah, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Ṣàlàáfíà lẹ wà?
Ah, adúpẹ́, adúpẹ́.
Ẹ wá ríyàn ní bíbá yìí ni o.
No. Flat tó wà lẹ́yìn building ni mò ń gbé.
Flat ẹ̀yìn building yìí?
Yes, in fact, owó tẹ bẹ́ẹ̀ tẹ ràn mí lọ́wọ́ pẹ̀lú níjọ́ yẹn, òun ni mo fi sanwó flat yẹn.
Ah, landlord yẹ kí kò fún mi gbọ́ rárá o, because mo ti ń gbé ibà yìí sí for years, bíi 6 or 7 years mo ti wà mí báyìí.
Well, mo ṣe move in not quite long. Yeah, one week nsìn.
Yes. Mo kàn fẹ́ sáré drop ọ̀rẹ́ mi sí garage, màá rí yín tí bá ti dé.
Okay.
Ẹ take care.
Take care.
All right. Ìyá wọlé, kí ló ń wò tó tó yìí?
Ọmọ yìí dùn gan ni. Let's go. Ah, Mr. Soji, ẹ má bínú, ṣé mi ò disturb yín? Ẹ mo ní láti iron aṣọ tí màá fi lọ sí ibi iṣẹ́ lọ́la ni. Bí mo ṣe ń iron ti tèmi lọ ló burn. Mo wá wò pé bóyá ẹ lè yá mi ní iron ti tiyín.
Ẹ dúró mọ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé, ó ń ṣiṣẹ́ ṣá?
Ó ń ṣiṣẹ́.
Ó dẹ̀ wá okay.
Dára.
Hello? Yeah. Sọ fún wọn kán wọlé.
Hello.
Ẹ rà sà.
Hey, manager.
Ṣàlàáfíà lẹ wà?
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ jókòó.
Pẹ̀lẹ́.
Ọ̀gá, ẹ mélòó ni mo fẹ́ sọ fún yín? Ṣé rí, lóòótọ́ lẹ ti ràn mí lọ́wọ́ rí, àti pé lóòótọ́ lẹ ń báǹkì ní bíbá yìí. Ìyẹn ò wá ní pé kí n fẹ́ yín.
Look, Níkẹ́, wò mí dáadáa. Mo ṣáà bá ẹ sọ látijọ́ iná bìrèbìrè. Ó ṣáà ń fà kékọ́rí, òun fà kékọ́rí, òun fà kékọ́rí, àbí? Mo fẹ́ bí ẹ, ṣé àwọn tó ń fẹ́ wọ́n lówó lọ́wọ́ jù mí lọ ni àbí wọ́n gbajúmọ̀ kọjá dúró tiwa?
Ẹ mélòó ni mo fẹ́ sọ fún yín? Ṣé rí, lóòótọ́ lẹ ti ràn mí lọ́wọ́ rí, àti pé lóòótọ́ lẹ ń báǹkì ní bíbá yìí. Ìyẹn ò wá ní pé kí n fẹ́ yín.
Ó máa ṣe Níkẹ́, kòkòrò tó ń jẹ̀fọ́ jàre ẹ̀fọ́ o. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wípé ìwọ̀nba léwé kó ń dára mọ́. Ọsàn ò gbọ́dọ̀ rí gbajúmọ̀ kó má wọ̀ ọ́. Ẹyẹ oko lásán ò ní fìwọ́ jẹ o. Àbí nítorí chief, chief, chief tó ń pè mí, àbí yẹn ló jẹ́ kó máa rí mi bí àgbàlagbà? Ah, yọpí chief lèmi o, ìwọ náà wò mí o. Èmi ò ń ṣe chief tó ń da gbádá káàkiri ríyẹ́ríyẹ́ o. Ṣebí ìwọ náà mọ̀. Mélòó lọ́jọ́ orí mi sí tìyẹ? Kí ló fi jìnnà síra wọn? A kàn ń pọ́nra wa lé ni. Àfàìmọ̀ kọjọ́ orí tìyẹ gan má ju tèmi lọ.
Mi ò lè fẹ́ yín sà. Mo ti sọ fún yín tẹ́lẹ̀, mo dẹ̀ tún repeat ẹ̀ sí iná. Mi ò lè fẹ́ yín.
Anyway, tó bá kọ̀ tó náà gbọ́ nísìn, àyè ṣì wà fún ẹ láti tọmọlúwàbí ẹ ṣe. Màá fún ẹ ní time sí. Mo fẹ́ kó rò ó, kó rò ó dáadáa. Mi ò ní fẹ́ kó ṣẹ̀ṣẹ̀ gbé o. Tó bá ṣe irú tiwa, ló máa ṣe wọ́n náà láǹfààní.
Ok, tẹ bá feel pé ẹ fún mi ní time kí n lọ ronú pa ẹ̀, màá ronú pa ẹ̀.
Ọmọ dáadáa, ìwọ náà sì gbádùn mi. Ah, ah, Nikki baby.
Ẹ ṣé sà. Kí lèmi náà lè jẹ náà? Gbogbo ẹni máa lò fún.
Ẹ pẹ̀lẹ́. Mo ní kí wọ́n dá.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣé. Mo ní kí wọ́n dá iron yín padà ni.
Ah, okay.
Torí lánàá bí mo ṣe plug ẹ̀ mọ́ socket yẹn, bó ṣe blow nìyẹn. Then ó ní àwọn new artist kan tó ṣẹ̀ṣẹ̀ kọrin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So ọ̀rẹ́ mi kan ló fún mi níbi iṣẹ́ léni pé kí n lọ gbọ́. Unfortunately, ìgbà tí mo fẹ́ máa gbọ́ lọ, bí CD player mi ṣe burn nìyẹn. So mo wá ní mi mọ̀ bóyá ẹ máa gbà kí n wò bí báyìí kí èmi àti yín jọ gbọ́ orin yẹn.
Ah, kò bá dẹ̀ wù mí kí a jọ wo CD pọ̀. But ọ̀gá mi fún mi ní assignment kan tó jẹ́ pé as early as 6 a.m. lọ́la màá ti jí jáde. But ẹ lè yọ VCD yẹn since TV yín ṣì dá, ẹ lè yọ VCD kẹ́ gbé lọ sàlẹ̀ kẹ́ lọ wò.
Ẹ má worry, ẹ gbà.
Ah, okay.
Ẹ jẹ́ kí n gba VCD.
Ẹ lè gbé sí VCD yẹn, really, it's no bother.
Ẹ má worry.
Okay.
Ẹ ṣé.
Wọ́n ti blow iron mi náà, nǹkan ló ń blow lé wọn.
Ṣadé, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ látẹ̀ǹkan. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ pátápátá kò sí ìtò fún mi lésì inú ẹ̀.
Iye, màámi, ẹ dẹ̀ máa máa tẹnu mọ́rọ̀. N sọ pé mi sì ń cult. Ọjọ́ tí wọ́n wá kó wọn yẹn, mo wà ń bí ẹ̀pà lọ ń bẹ̀, ta ti ń ṣe fàájì ni, wọ́n dẹ̀ ṣàmì mọ́ wọn. Ah, ṣé màá sọ̀rọ̀ ju báyìí náà lọ ni?
Kí ló wí náà? Ó wà ní beer parlour. Ṣé ọmọ rẹ ń lọ sí beer parlour? Ṣé beer parlour ni mo rán ẹ lọ? Àbí mo ní kó lọ sí school? Ee, Ọlọ́run máa gbà mí, má máa jẹ́ ń ṣe ọmọ bíi. Abẹ́ ìgbọ́n tọmọ yìí ń sọ lẹ́nu. Ẹ̀wọ̀n ti lé ẹ̀ ń sìn. Mi ì lóko ẹ̀pà, mi ì dẹ̀ lóko àgbàdo. Níbo ló fẹ́ gbọ́lé ayé ẹ̀ gbà báyìí?
Ìwọ ṣe fẹ́ káwọn ará àta máa gbọ́ ni kí o gbára lédè mọ̀kọ́ tó ń ṣẹlẹ̀. Ẹ̀ dẹ̀ fi mí sílẹ̀. Ah!
Ẹlẹ́dàá mi máa ṣàánú fún mi, má máa jẹ́ ń ṣe ọmọ bíi. Má máa jẹ́ ń ṣe ọmọ bíi. Mi ì máa rírú ọmọ yìí rí o. You are stupid. Ó ń bẹ̀ sọ̀rọ̀ ń jẹ́ jù gan. Orí pò stupid.
Mi ò kọ́ lé, mi ò kọ́ lé lẹ́yìn kì í ṣe jù yẹn lọ. Mi ò kọ́ṣẹ́ o, mi ò kọ́ṣẹ́, mi ò kọ́ṣẹ́ ọkọ. Ah! Mi ò fẹ́ kọ́ wá ṣẹ́ mi mọ́ wọn bí ẹ pa lọ ni.
Àǹtí Níkẹ́, ẹ káàbọ̀.
Ẹ ṣé. Mo wá sọ nǹkan fún yín ni. Èní ni ọjọ́ ìbí mi.
Really? Ah, èmi aṣọ pọ̀ ẹ̀.
Ẹ ṣé gan. Mo wá wo wájú, mo wẹ̀yìn, mo wò pé kí ni mo lè ṣe o. Mo kàn fẹ́ jáde, ṣá kàn mí kí n kàn jáde ni. Mo wá ní kí n wá invite yín fún dinner, kí bóyá kí èmi àti yín just for two.
Dinner just for two? Ah. Ó bójú mu, ó dẹ̀ bá etí mu. Àmọ́ mo ṣẹ̀ṣẹ̀ lo purge ni láti fi clear gbogbo system mi. And mo rò bí a máa lè lọ, but it's a very nice idea. Mo dẹ̀ wish yín well gan.
Lọ́rọ̀ kan, ẹ lè lọ.
Ẹ má jẹ́ kó bọ́ sápò ìbínú yín. But mi ò ní lè lọ.
Èmi ò bínú. Ah, èwo làbọ̀rọ̀ bínú? Nígbà tí orúkọ mi ò ń ṣe Níkẹ́ Balógun. Orúkọ mi ò ń ṣe Níkẹ́ Balógun. Àwọn tó jẹ́ Balógun ló yẹ kó lọ jókòó, kó lọ ronú. Kí ni ìtàn máa fi ronú? Tó rà pé ẹ̀gbọ́n ni yín. Ẹ mọ̀ nǹkan tó ń pè lẹ́gbọ̀n. Mi ì ní sọ. Nítorí tí bá sọ, ẹ lè bínú dára tí ò yẹ kẹ́ dá. Ẹ dẹ̀ lè bínú lọ kó sókun. Wọ́n fi ṣe yín ni. Ah, ah. Ṣé ó dà pé ẹ ní deliverance? Tí bá mú èèyàn tó mọ̀ yín, màá ní kó lọ sọ fún ìyá yín pé kó gbé yín lọ sí church àbí kí àáfà wá sínú ilé yìí kó wá ṣàdúrà fún yín. Mo dán ọgbọ́n, mo wá gba iron, mo tún dá padà, mo tún mú CD wá pé mo fẹ́ wò ó ń bí. Ẹ̀ ṣùgbọ́n náà ni. Ah, kí ló dé? Mo mọ́ Níkẹ́, mi ìbàjẹ́ lóbìnrin náà. Mo moderate níwájú, mo dẹ̀ moderate lẹ́yìn náà. So kí ni problem yín? Mo níṣẹ́ tó dáa lọ́wọ́, ẹ ní problem tẹ́ bá tẹ̀lé mi. So kí lẹ fẹ́? Ah ah. Kí ló dé kẹ́ fẹ́ kí n tún jù sí yín náà? Mo ju gbogbo ara sí yín, kí ló dé kí n tún jù sí yín? In fact, mo regret mo ever pàdé yín. Mo regret mo ever mọ̀ yín rí. Tí o bá ń ṣe nǹkan tó ló yẹ ká wá.
Báwo? Sọjí Balógun, ìwọ.
Ọ̀rẹ́, so báwo ló ṣe rí àdúgbò èyí sí báyìí sí?
Ah, man, ó kù, ó kù díẹ̀.
Ọ̀sẹ̀ náà rí pé, I mean, ọbẹ̀ ni ẹ o.
Jókòó, jókòó, jókòó.
Anyway, so kí ló ń ṣẹlẹ̀?
Mo ní slight problem kan. Flat tó wà níwájú mi tí mo sọ fún ẹ pa yẹn. Tí mo sọ fún ẹ pa.
Tí mo ń wò lọ́kàn.
Yes. Níkẹ́ tó ràn mí lọ́wọ́ ní báńkì níjọ́sí.
Okay, bank manager.
Yeah. Ẹnjọ́ mẹ́ta yìí tẹ́lẹ̀ ó máa ń pè mí ní SOJ àbí kó pè mí ní Sọjí. Ó kàn dédé bẹ̀rẹ̀ sí ní pè mí ní ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n. Tí n bá kọjá, ẹ̀gbọ́n báwo ni o? Nǹkan kékeré ẹ̀gbọ́n. Ah, ó ti wá fẹ́ máa sú mi. Gbọ́, kí ni ìtumọ̀ ẹ̀gbọ́n?
Ó pè ẹ́ lẹ́gbọ̀n.
Yes.
You know what? Yorùbá ni wá, ṣùgbọ́n. And nígbà táwọn bàbá wa tó bí wa, tó bá pèèyàn ní ẹ̀gbọ́n náà, kí ní àbúrò, kábúrò mi pè mí lẹ́gbọ̀n, nǹkan táwa mọ̀ sí ẹ̀gbọ́n nìyẹn.
Ìyẹn yé mi, ìyẹn yé mi.
But nowadays, gbogbo nǹkan ti change. Àwọn ọmọ ọ̀sìn náà ṣùgbọ́n àti sọ di slang. Bí yẹ náà, ẹ̀gbọ́n, nǹkan tó mean kò jí pé ẹni tí kò lè ṣe. Àwọn tó máa ń pè ní February yẹn.
Pé mi ò lè ta, pé mo tiẹ̀, ara mi ò lè dìde.
Exactly. You know what? Ó better. Mo fẹ́ advise ẹni maybe kó kọ lọ rí, you know, kó mọ nǹkan tó fẹ́ sọ, kó kọ listen sí náà. So, listen sí nǹkan tó fẹ́ sọ fún ẹ náà. So,
Kí ni kí lọ rí fún?
Ó lálejò ni.
Àbúrò mi.
Big brother, mo ti fẹ́ máa lọ.
Ó ti yá nìyẹn.
Ẹ káàsán.
Ṣé wàá pa?
Ṣé o ní owó bọ́ọ̀sì?
Rárá o, you can understand.
Ẹ̀yin obìnrin ṣá.
Okay.
Ẹ ṣé gan.
Má sọ pé owó tán lọ́wọ́ ẹ̀.
No, ẹ má worry.
Take care, eh?
All right, bye bye.
Safe journey.
SOJ.
Okay.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ kú jókòó. Báwo jẹ́ ni? Mọ́mì ń bọ̀.
Ẹ má ti gbà fìlà ẹ̀, má ti gbà fìlà ẹ̀.
Kí ló dé?
Mọ́mì dà?
Wọ́n ń bọ̀ ńsìn.
Ibo ló lọ?
No, wọ́n wà níta, mo ti sọ fún wọn pé ẹ wà around.
Wá, ọ̀rọ̀ school yẹn fẹ́ bẹ́ẹ̀ sọ. Ìgbà wo ló máa ṣe tán?
Next month ni.
That's good. Lẹ́yìn service year, kí ló fẹ́, iṣẹ́ wo ló fẹ́ ṣe?
Mo máa like láti ṣiṣẹ́ ní media house. As a presenter.
Media house. Ṣé tó gbọ́ ka English?
Mo fẹ́ practice field mi.
I was thinking more like pé bóyá kó ṣe banking àbí economics, but presenter, well, ó dáa, but ṣe máa ń pé ó dúdú.
Ẹ kò matter.
Tó bá kó náà bò ẹ́, tó bá bẹ̀rẹ̀ sí ní dín.
Ẹ̀gbọ́n mi, kò matter.
Ah, ọmọ ẹ̀mẹ́.
Ah ah. Sọjí mi rè.
Ẹ káàbọ̀ mọ́.
Ṣé dáadáa ni, my dear? Ọ̀kan là kan báyìí. Yéè.
Ẹ káàbọ̀.
Ọ ti ṣẹ̀gbọ́n ẹ̀ lálejò.
Wọn ò tiẹ̀ mú.
Kí ló dé?
Wọ́n làwọn fẹ́ kẹ́ ẹ dé náà.
À ń ṣèké.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ẹ Búkì, lọ sí oúnjẹ fẹ́ gbọ́n.
Kí lẹ máa jẹ?
Àǹtí mi, nǹkan tó bá wù ẹ́ láti ṣe fún mi látọkàn ẹ̀.
That's my big brother.
Ó goes, man.
Sọjí.
Ma.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, Yorùbá bọ̀. Wọ́n ní tí ọmọdé bá tó lọ́kọ máa ń lọ́kọ ni, tó bá tó ládàá, ó máa ń ládàá.
Mummy, ẹ wá ṣe sùúrù kan fún mi. Ṣé rí gbogbo àwọn òwe kàbìtìkàbìtì ńlá yẹn, Yorùbá bọ̀, wọ́n ní ọkọ́ kan fa something nínú farm. Ẹ gbàgbé pé ẹ rán mi lọ school, olóyìnbó dẹ̀ ni mí. Ìtọ́jú ẹ máa máa sọ fún mi ní fẹ́rẹ́fẹ́, ní díẹ̀díẹ̀, ní lọ́wọ́lẹ̀. Ẹ̀hẹ́n. Ayé mi bẹ́ẹ̀.
Ọmọ Yorùbá. Ha! Ẹ pọ̀ gan ta o.
Tó jẹ́ pé ọmọ Yorùbá yín tẹ́ ẹ̀ nílé sọ Yorùbá. Ah, ah, bàbá fọwọ́ owó rán yín lọ iléèwé, yín ò sọ pé kẹ́ má gbọ́ Yorùbá o.
Ẹ̀yin ló rán mi lọ school.
Ẹ mo mọ̀, ṣùgbọ́n ó yẹ kó gbọ́ Yorùbá. Kódà nǹkan tí mò ń sọ ni wípé tó o bá wò wípé inú ẹ̀yìn tí mo bí, ìwọ nìkan lọkùnrin bẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Ó dẹ̀ ti kàwé, ó ti ń ṣiṣẹ́, ẹ̀ náà dẹ̀ ti ṣe díẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mò ń sọ fún ẹ ni wípé ó yẹ kó ti níyàwó, kó ti bímọ. Èmi fẹ́ rí àwòrán ẹ̀ báyìí kí n gbé jó. Nǹkan tẹ̀mí ń sọ fún ẹ tó rọra gbọ́ tí mo sọ pé ó yẹ ọmọ bá tó lọ́kọ, ó yẹ kó lọ́kọ nìyẹn.
Mummy, ẹ fẹ́ rí signboard?
Bẹ́ẹ̀.
Ẹ fẹ́ rí signboard mi?
O.
Ẹ rí. Mo ò ní gbọ́rọ̀ sí lẹ́nu. Àmọ́ ṣé mo pé àwọn obìnrin tó wà níta mẹ́ẹ̀ wọ́n burú. Ìmí inú wọn ogun ló ń gbójúlé, ìmí inú wọn, you know, fine boy no pimples lọ́wọ́. Ọ̀dọ̀ yín náà mo ti mú yẹn. So, Sọjí.
Hey,
Á dá kí n ṣe sùúrù.
Á dá kó ṣe sùúrù.
Máa fẹ́ yàwó.
Sọjí.
Ma.
Ọmọ pọ̀ ń ta lóòótọ́. Nínú àwọn tó wà ń ta yẹn náà, nínú wọn tó dá wà dáadáa. Ẹ̀ á jẹ́ wípé o tún ń kó wèrè. Ẹran ti pọ̀ jù. Tẹ́ran bá dẹ̀ ti pọ̀ jù, múyì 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 múyì, ẹ̀yin ò ní mọ èyí tó dá ń bẹ̀. Tó bá jẹ́ pé lábọ́dé ló mú, wàá ti mọ èyí tó yẹ kó mú kó fi ṣèyàwó. Wo bí mo ṣe pè ẹ́ lẹ́nu yìí o. Mi ní tún pè ẹ́ jókòó mọ́. Kí n bẹ́ẹ̀ sọ, má dojú púpọ̀ mi o. Má dojú púpọ̀ mi o. Òótọ́ ọ̀rọ̀ mo fẹ́ bẹ́ẹ̀ sọ nìyẹn. Ó yẹ kó ti ní. O ti gbọ́. Lẹ́yìn eléyìí mi ní pè ẹ́ ọmọ kó pè mí pé mo ti rí ìyàwó ẹ wá lọ dáná. Kẹ́lẹ̀ ṣe ìyàwó, òun mo fẹ́. Òpúkì.
Sọjí.
Báwo ni?
Báwo ni?
Pẹ́ ní fọlọ́.
Kí ló wá fa August visit yìí o?
Ah, no. Àná tí ó wá sọ́dọ̀ mi, mi ò like bí bó ṣe jọ̀dọ̀ mi lẹ̀. Bẹ́ẹ̀ ni pé nǹkan tó ṣẹlẹ̀ bọ́ sápò ìbínú ẹ̀ díẹ̀. In any case, ní ṣókí, dinner tó ló fẹ́ gbé mi lọ jẹ lánàá yẹn, mo ṣetán láti lọ.
Ah, Olúwa ṣeun. Sọjí, ṣé o wá rí nísìn tí o ti gbà láti lọ jẹ dinner pẹ̀lú mi, tó dẹ̀ ti gbà pé kémi àti ẹ̀ ká máa fẹ́ra wa, inú mi dùn gan. Ṣé o rí ohunkóhun tó bá fẹ́ kó máa sọ fún mi, máa ṣe fún ẹ. Nǹkan tí èmi náà bá dẹ̀ fẹ́, tó bá mọ̀ pé agbára ẹ gbé, kó ṣe fún mi náà.
Dá ọdún náà, mo fẹ́ kó reverse díẹ̀. Ó ní ní wákàtí tèmi àti ẹ ti ń fẹ́ra. Ẹ̀hẹ̀n, Níkẹ́, mi ò, nǹkan tí mò ń rò sí ẹ, mo take care as a friend lásán ni, just plain platonic friendship ni mò ń wá. Ipe, ah, no, levels wa yàtọ̀ now.
Sọjí, kí ló yàtọ̀ nínú levels wa? Kò sí kankan now. Kí ló wà ńbẹ̀?
Níkẹ́, bí n ṣe wí tẹ́lẹ̀, ọ̀rẹ́ ni mo pè ẹ́. Ká fẹ́ra. Ah, no. Levels wa yàtọ̀, mo sorry gan, mi ò lè.
Yóò sọ yé mi ẹ̀, ṣé crime ni pé mo ń ṣiṣẹ́ ní báǹkì ni? Kò ń ṣe crime now. Kí ni big deal nínú pé, bẹ́ẹ̀ ni, kò sí big deal nínú ẹ̀.
Fẹ́ra. Èmi àti ẹ.
Ìwọ Ọlọ́run, láì ṣe JAMB, láì ṣe WAEC, láti jọ ẹ̀ ká máa mọ result rárá. Ah.
Níkẹ́.
Tí ń bọ̀ lóru báyìí torí Ọlọ́run. Ó ga o.
Rárá, àwọn boys.
Àwọn boys. Kódà, àjọpọ̀. Kí ló wá fẹ́ báyìí sìn? Ó dà, sùn tí ẹ sùn náà, sùn, ṣùgbọ́n.
Sùn.
Sùn.
I like phrase aṣọ.
Ẹ ṣé.
Wọ́n rántí.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ báyìí sìn?
Rántí nǹkan bíi bóyá Gulder àbí stout.
Ó wà.
Smooth.
Ó wà. Ó ṣe kọ́kọ́, ó ṣe lie down díẹ̀ nù.
You lie down. Okay. Àwọn boys ń pa mí rẹ̀. Ah. Never, never give another.
Pẹ̀lẹ́.
Wallahi, máa fún àwọn boys ní return match. Mi Sọjí Balógun. Wọ́n tí yóò. Ah, ṣá.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Báwo ni mo ṣe débi?
Ah, ah. Ṣé bí lálẹ́ àná ni? Mo fà yín, ẹ fà mí. Mo ní kẹ́ ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀. Ẹ ṣáà ní dandan dandan pé kí n mú yín wá sí yàrá mi. Bẹ́ẹ̀ ṣe sùn bíbá ẹ mọ́jú nìyẹn.
Sùn. Ẹ jọ̀ọ́, ṣé
Ṣé pé kò sí nǹkan tó ṣẹlẹ̀? Ẹ dẹ̀ ń padà sẹ́yìn. Mo gbára mi sí lọ́wọ́ yín. Ah, àmọ́ mo gbádùn yín gan-an ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo rántí pé mo wà pẹ̀lú àwọn boys. Ìyókù. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Hey, mo gbé. Mo gbé.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Kí ni mo ti mú? Kò sí nǹkan kan.
Ẹ ṣe sùúrù.
Ṣe sùúrù. Ṣe sùúrù. Sùúrù náà mo ṣe. Bàtà mi dà. Bàtà mi dà. Ẹ jọ̀ọ́.
Kí ló wá ń ṣe ọmọkùnrin yìí báyìí? Ó fẹ́ bókọ̀ lọ́rọ̀ ẹ̀. Doctor, mo ní kí n wá béèrè result test tí mo ṣe pé báwo dẹ̀ ni.
Ah, ẹ wo, in fact, ó ti dáa jù. Ẹ dúró náà. Ẹ wo, inú èmi gan dùn, mo feel happy. Ẹ ní belief ṣá pé positive ni. Ẹ ti lóyún 2 months.
Oyún? Ẹ jọ̀ọ́ doctor, mo fẹ́ béèrè nǹkan kan ni. Ṣé ó possible kí èèyàn jọ lájọṣepọ̀ lẹ́ẹ̀kan kó doyún?
Ah, ah, àǹtí, ẹ ṣe ń sọ̀rọ̀ bí ọmọdé báyìí. Obìnrin ni yín náà, obìnrin ni mí. Tí ọkùnrin àti obìnrin tó bá jọ ní àṣepọ̀ ní ìṣẹ́jú kan, tọ́lọ́run bá ṣe àmì sí, kò sí tọ́lọ́run ò lè ṣe, ẹ lè fi lóyún.
Oṣù 2 ni. Kí ló dé tẹ fi bad, àǹtí?
Ẹ ó kàn jẹ́ pé ibi tó ṣẹ̀ sí yẹn kò dá ní.
Ibi tó fẹ́ ṣẹ̀ sí kò fi bẹ́ẹ̀ dá. Ẹ wá ro nǹkan kan wẹ̀ gbọ́n ná. Ṣé ẹ mọ̀ wípé ọmọ tẹ́ fẹ́ bí yìí, tó bá jọ́kùnrin ni, ó lè jẹ́ president orílẹ̀-èdè yìí lọ́la. Tó bá wá jóbìnrin, ó lè jẹ́ first lady. Ẹ jẹ́ kó ọmọ ọlọ́mọ wáyé kó wá jayé. Ẹ take heart, kò sí problem. This is your result. Ẹ pẹ̀lẹ́, àǹtí. Kò sí problem, ṣẹ́gbọ́n, ẹ take everything easy. Obìnrin ṣá, no problem.
Ṣoṣo ẹ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ tó wá ní káwá rí, ṣoṣo ẹ̀ pé ọmọ sí látòrí dé ìkànnà ẹ̀sìn.
Ìfà tó máa like ẹ̀ tó bá rẹ́gbọ́n mi.
Ṣé wọ́n jòkó ṣá?
Ẹ bóni lọ́mọ. Tó bá rẹ́gbọ́n mi.
Àṣírí. Desmond lẹ́gbẹ́ máa jẹ́ nìyẹn o.
Bukky.
Bóni.
Báwo ni? Bukky.
Bóni.
Báwo ni?
Big bros.
Báwo gbogbo ẹ̀?
Ah, iṣẹ́ ńkọ́?
Ẹ adúpẹ́, ọpẹ́ ní fọlọ́run. Tó báwo ni gbogbo ẹ̀? Mọ́mí ńkọ́?
Àwọn wà. Àwọn náà ló rán mi sí yín o.
Ṣé o sì?
Nípa ọ̀rọ̀ àjọsọ yín méjèèjì.
Ìyàwó.
That's good. So wọ́n ní kí n kó àwọn méjì wá kẹ́ ẹ select nínú wọn. Nífẹ̀ẹ́, show yourself to my big bros now.
Uncle Sọjí, ẹ wo mo látòrí dé sàlẹ̀. Ẹ wò mí. Ẹ wò ó. Ẹ ṣé ti rí? Ẹ ṣé láìkí nǹkan tẹ́ rí? Ẹ ṣé kí n jókòó? Ṣé láìkí nǹkan tẹ́ rí? Ṣé kí n jókòó?
Ẹ jókòó.
Kí n jókòó?
Ẹ jókòó.
Ẹ ṣọ́.
Ann, show yourself.
Ẹ má ẹ.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jẹ́ kí n yí. Ah, ah. Má nítorí mo lè pa.
Big bros, the ball is in your court. Make your choice.
Bukky. Ẹ káàbọ̀. Sórí tó bá yẹ pé ọ̀rọ̀ oníyàwó dé ni, mọ́mì gangan lè kó mú ìyàwó wá tó sọ pé òkè o, ẹni tí mo yàn fún ẹ rè kò ń ṣèwọ. Fara balẹ̀. Mo sọ fún ẹ pé tí n bá ti ready, máa mú ìyàwó wá. Wàá wá ṣe favour kan fún mi nsìn. Àwọn ọ̀rẹ́ wàá bá mi ṣe wọ́n lálejò. Ẹ káàbọ̀. Mo ń bọ̀. Tó bá ti fẹ́ lọ, bá mi fi kọ́kọ́rọ́ síbi tí ẹ kó wà whatever.
Bọ̀dá mi.
Kò ní ìdí kó pè bọ̀dá. Èmi ò mú kankan, mo ti ń lọ lé.
No, ẹ má bínú, ẹ jẹ́ ṣí lálejò náà.
Outside door, jọ.
Níkẹ́. Níkẹ́. Ah. Ó disappoint me. Ó disappoint me. Kò kí ń ṣe pé bó ṣe lóyún yìí ló jẹ́ bàbàrà. Torí tí ọmọdé bá tó lọ́kọ, èèyàn máa ń jó lọ́kọ ni. Ṣùgbọ́n bí tó ṣe sí ó kù díẹ̀ káàtó. Ah! Kí adúrú ẹ kó lóyún, kó má rẹ̀ ní gbà á. Ìtìjú ni. Níkẹ́, ìtìjú ló kó bá mi, ìtìjú ló kó bá mi. Níwọ̀n tí mo gbójúlé, tí mo gbé gbogbo ilé ayé mi lé, ó wá ṣeré eléyìí fún mi. Kí ni ká ti gbọ́? Níkẹ́, kí ni ká ti gbọ́?
Màámi, màámi, àdúrà ló yẹ kí ẹ máa ṣe fún mi o. Ah, ẹ̀yin náà ṣàmọ̀ pé mi ò kí ń ṣọmọ bẹ́ẹ̀. Kò dẹ̀ lè wù mí kí n lọ lóyún kéèyàn máa gbà. Ẹ́n? Ṣé màá ní pé ọkọ tí mo fẹ́, tí mo lóyún fún, ó lóun ò gbóyún ni, àbó lóun òun ò tiẹ̀ fẹ́ rí mi rárá rárá? Àdúrà ni kí ẹ máa gbà fún mi. Ẹ wò, nǹkan tí mo torí ẹ̀ wá ni pé mo fẹ́ bẹ̀ yín pé kí ẹ yọ̀ǹda Fọláṣadé fún mi.
Ẹ mọ̀ pé oyún yìí ò ní pẹ́ máa ga. Tó bá dẹ̀ ṣe ń ga ló ṣe máa máa rẹ̀ mí. So màá bẹ̀ yín kẹ́ jẹ́ kí Fọláṣadé kó máa tẹ̀lé mi lọ sékòó.
Kí ló ń ṣe fún mi bí? Màá yọ̀ǹda ẹ̀ fún ẹ kó máa bẹ́ẹ̀ lọ. Màá yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n ṣé apá ẹ máa ka Fọláṣadé? Ee!
Màámi, mo máa ń sọ fún yín pé Fọláṣadé ò kì í ṣọmọ kékeré mọ́ o. Ah, ó dàgẹ́ máa rò pé Ṣadé baby ọjọ́ sísílẹ̀ máa ń pè pé last born, last born. Òun náà ti dàgbà, kò ń ṣọmọdé.
Ẹ ṣé wo ò rí gbogbo ìwà tó ń hù ni? Ṣé wo ò rí ni? Ó ti dàgbà, ó ti dàgbà, ṣùgbọ́n ìwà ọmọdé ló ń hù náà. Kò show any sense of maturity rárá rárá.
Màá mójútó, ẹ má worry. Fọláṣadé! Ṣadé!
Sister, gbà síbẹ̀. What's up?
Ṣadé.
Ma.
Ṣadé.
Ma.
Fọláṣadé.
Mo ń dá yín lóhùn.
Ẹ̀mélòó ni mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta ni mà.
Ẹ̀mẹ́ta. Ẹ̀gbọ́n ẹ̀, ó lóun fẹ́ kó wá tẹ̀lé òun lọ sékòó, kó wá lọ máa bá òun gbé. Ṣé o mọ̀ pé ipò tó wà yìí ipò ẹlẹgẹ́ ni?
Ah, bẹ́ẹ̀ ni mà.
Bí oyún ẹ̀ bá ṣe ń ga sí, kò ní lè ṣe nǹkan tó lágbára. So ó lóun fẹ́ kó wá máa bá òun lọ. Mo dẹ̀ ti sọ fún pé màá yọ̀ǹda ẹ̀. Fọláṣadé, ṣé o mọ̀ pé mo tún ẹ pè? Mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́. Má ní lára o. Má yọ lẹ́nu. Gbogbo ìwà pálapàla à ń kọ́ rẹ̀ tó ń ṣe pẹ̀lú èmi níbi tí mi ń sọ fún ẹ. Má lọ máa ṣe lékòó.
Màámi, ah, torí pé mi àti yín jọ ń gbé lè ṣe mọ̀ wá mi. Ẹ wò, gbogbo àwọn ọ̀rẹ́ mi máa sọ wípé èmi ni mo gentle jù. And tí big sister ò bá mọ̀ pé ọmọ gidi ni mí, ṣé wọ́n á sọ pé kí n tẹ̀lé àwọn lọ síkòó? Sister mi, ẹ wò, ẹ ní problem sí mi. Ibi tẹ́ bá ti fi mí sí báyìí ni màá jókòó sí. Kẹ́yìn ṣáà máa ṣe ká sùn ká jí enterprises. Màá sọ oúnjẹ àárọ̀ fún yín, màá sọ oúnjẹ ọ̀sán fún yín, màá ṣe talẹ́ fún yín. Ẹ ṣáà máa wọṣọ bó ṣe wù yín. Wọ́n á tún kó màá fọ̀ ẹ̀ kò ń ṣe torí tí yín o. Torí Àtinúkẹ́ ni.
Ẹ wo màámi, mo ò ní fẹ́ fi alẹ́ drive. Ẹ jẹ́ kí n tètè máa lọ. So madam.
Kò burú. Ó yá, lọ pack ẹrù ẹ.
Ṣé sìn ni? Lagos yẹ wá.
Oníkan.
Nikki, kí ni gbogbo mess tó kóra ẹ̀ sí? A lady of your caliber. Kò sọ pé èèyàn fún ẹ lóyún kó má gbà. No, no, kí ló fẹ́ sọ fún mi? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Bímbọ́, ó ṣé, mo dúpẹ́. Inú mi ti ẹ̀ dùn pé gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ó bá mi dá sí ọ̀rọ̀ mi. Èmi nígbàgbọ́ kan pé Olúwa ní fi ṣe ni.
Olúwa ní Ṣọlá. Kí lolúwa ní fi Ṣọlá? Kí ló ń Ṣọlá ẹ̀? Pé èèyàn fún ẹ ní oyún. No, ṣé táwọn ọmọ ẹ bá dàgbà, tó bá béèrè bàbá wọn, kó má lè náà pé bàbá wọn lélẹ́yìí? Àbí kí ló fẹ́ máa sọ?
Bímbọ́, ó ń go too far now. Mo sọ fún ẹ pé tèmi yé mi. Ah, mo nígbàgbọ́ pé ní agbára Ọlọ́run, Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Tí ẹ yí ẹ. Kí ló yí ẹ ń bẹ̀? Níkẹ́, ronú sọ̀rọ̀ yìí o. Kò tó kọ́, ah, kí ló ń sọ fún mi? Kó ọmọ ẹ béèrè pé daddy wa dà, kó má lè sọ pé daddy yín rèé. Pẹ̀lú gbogbo òwe tó kà. Ojú tó wà lára èèyàn ló ń tìyàn ó, Níkẹ́. Tó bá jẹ́ ní ẹ̀dẹ́ ọkùnrin, kò pè mí. Ó ṣe.
Wá bá mi jó, ṣe rò pé lè tó. Èmi máa lè gan o. Ẹ wá bá mi jó, wá bá mi rò pé lè tó. Èmi máa lè gan o. Ẹ wá bá mi jó. Èyí. Ṣe rò pé lè tó. Èmi máa lè gan, èmi máa lè gan o. Ìlànà tó ń dojú ilé ẹ̀kọ́.
Ẹ káàárọ̀.
Ẹ rà sà.
Ẹ má bínú pé mo dẹ́rù bà yín bẹ́ẹ̀. Mo kọ́lẹ̀kùn but ẹ gbọ́.
Okay.
Sorry, mo ń béèrè Níkẹ́.
Àǹtí Níkẹ́ ò sí nílé, wọ́n ti jáde.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Báwo lẹ ti ṣe jẹ́ sí Níkẹ́?
Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ yín sà.
Sọjí Balógun lórúkọ mi. Flat ẹ̀yìn ni mò ń gbé.
Ok, Afọláṣadé ni mí, àbúrò àǹtí Níkẹ́.
Fọláṣadé. Ah, Ọláyẹdẹ Ṣadé lára ẹ̀. Anyway, bá mi jíṣẹ́ fún pé mo wá.
Ok.
Once more, Balógun. Sọjí Balógun lórúkọ mi.
All right. Wá bá mi jẹ́.
Ẹ bá mi jíṣẹ́ fún wọn.
Ok. Sorry.
Ẹ ṣé gan.
Wá bá mi jó. Pẹ̀lẹ́ tó. Èmi màá lè dánwò. Okay, sir.
Hello, sister.
Àǹtí lóde. Ẹ pé mo ti sọ fún yín pé mi fẹ́ kẹ́ máa ṣiṣẹ́. Yes, sir. Àǹtí mi, èèyàn kan béèrè yín o, bọ̀dá kan báyìí. Ó sọ pé àwọn bọ̀dá Sọjí.
Ọkùnrin kí ni? Sọjí. Láyé láyé mi fẹ́ rí ìbà ẹ̀ mọ́. Má yẹ kó wọnú lé mi mọ́ o. Kí ló wá ìbà yìí?
But ẹ bá mi sọ gbélé tẹ́lẹ̀ àǹtí mi náà. Nígbà tó dẹ̀ sọ pé next flat làwọn ń gbé.
Ẹ̀hẹ́n, mo wá ń sọ fún ẹ̀ sìn Ṣadé. Láti èní lọ, má yẹ kó wọ inú ẹnu ilẹ̀kùn mi mọ́. Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Mi fẹ́ rí ìbà yìí o. Mi ò fọ́ṣì.
Mo ti ń tẹ̀lé má lè.
Àníkí baby, Àníkí Susi.
Ẹ káàsán.
Ọmọ tó jọ Nike. Báwo ni ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ wá yé mi mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ojoojúmọ́ tí n bá fi ń rí ẹ, níṣẹ́ ló máa ń dàbí ọmọdé sí mi. Ó máa ń tuntun ní lójú mi gbogbo ìgbà. Kí láṣìírí ẹwà ẹ?
Chief, ṣé bí mo sọ fún yín pé kẹ́ má wà mí wá mọ́? In fact, mi ò believe pé tún lè wá sí ìbà ilé ni. Ah, kí ló dé?
Wo, ó ti ń dà mí lórí irú ọmọdé yìí o. Má jẹ́ nítorí ò jẹ́ ń rọrùn sùn. Ọ̀rọ̀ ẹnu fi ń ṣàlàlá ní gbogbo ìgbà.
Ó dáa o, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ jẹ́ kí n jẹ́ the last time tí mo wá sínú ọ́fíìsì mi. And for your information, mo ti ní ọkọ tèmi o, mo dẹ̀ ti lóyún.
O ò lè lóyún. Ah ah. Mo mọ̀ pé ò tí ì lè lóyún nígbà tó ti gba permission. Ó ṣe máa lóyún, mo mọ̀ pé ó lè ló ń tàn mí ni.
Ṣé ẹ lè máa lọ? Mo ní iṣẹ́ láti ṣe.
Ó ń ṣe abáramọ̀rẹ̀ jẹ. Ah ah. Tó dẹ̀ mọ̀ pé torí tìyẹ, simply because of you. Torí tìyẹ ni ó ń ṣe abáramọ̀rẹ̀ jẹ, mọ̀ pé àìwọ́ mọ̀rẹ̀.
Ẹ ṣé. Ṣé ẹ lè máa lọ? Mo ní iṣẹ́ láti ṣe.
Aláìmoore ni ẹ. Èèyàn jákujáku ni ẹ. Aláìdá ayé àtọ̀run pátápátá gbáà ni ẹ. Olóyún. Ah, ta ló sọ fún kó tó lóyún? Ah, ṣé wọn ń take permission kéèyàn tó lóyún ni? Níkẹ́, pẹ̀lú gbogbo oore tí mo ṣe.
Ṣé ẹ lè máa lọ? Mo ní iṣẹ́ láti ṣe.
Ara èèyàn àfibi ṣólóore. Olóyún lóòótọ́. Ok. Àwọn ọmọ pé ohun tójú aláìmoore rí, ó sì ká gbẹ̀san látàyè lọ.
Ẹ bá lọ jàre. À ń wíru ó ń wíru. In fact. Hello. Ṣórí ọjọ́ tí chief yẹn bá tún wá síbí báyìí tó lóun fẹ́ báńkì owó tó dẹ̀ béèrè mi, sọ fún pé mi ò sí around. Ṣó ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Ó funny gan o. You know what? Mo kàn notice pé látàárọ̀ inú ẹ kàn ń dùn ṣáá, kàn ń dùn ṣáá. Now tell me, kí ló ń ṣẹlẹ̀ gan?
Cool. Sórí duplex wà níwájú flat mi. Ó lọ́mọ kan bẹ́ẹ̀. Afọláṣadé lórúkọ ẹ̀. Àbúrò Níkẹ́ tí mo sọ fún ẹ pé ó ràn mí lọ́wọ́ ní bank.
Ṣé yẹn ṣẹ̀ṣẹ̀ kó dénú ọgbà yìí náà báwo?
Ah, kò ṣẹ̀ṣẹ̀ kó dé bí èmi ni mo notice on time. Ṣé wàá rọmọ yìí? Ọlọ́run fi ọlá yẹn ṣe adé sí lára. You know, ó fine.
SOJ, but ó jọ pé o sọ fún mi nígbà kan yìí pé lady Níkẹ́ yẹn ó lóun lóyún fún ẹ.
Gbàgbé gbogbo yín. Àwọn dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Ó fẹ́ fi dẹ́rù bà mí. Ó lè trap ọmọ boy now. But jù bẹ́ẹ̀ lọ o, nǹkan tó wá Ojú máa ń tì mí. Mo fẹ́ràn ọmọ yìí gan. Ó jọ ọmọ tí wọ́n lè fi ṣaya, tí wọ́n lè bá darúgbó, but ojú máa ń tì mí.
Kò mọ báwo ni màá sọ pé ìwọ ọkùnrin, ojú ń tì ẹ́ láti bóbìnrin sọ̀rọ̀. O máa voice out fún náà ni now. Mo love ẹ, simple.
Ṣadé. Anyway, jẹ́ ká lọ ṣe fàájì.
Are you sure?
Ó ti tó time tó yẹ pé, in short, tó bá rọ̀ ọmọ yẹn, wàá mọ̀ ẹ́ pé Afọláṣadé ni.
Kí ló dé tó? Are you sure? Ẹ kí ló dé tó ṣe wá yọ sí?
Ṣé mo pé ó rí bákan.
Yàrá ṣe Ojú ń tì ẹ́.
Ojú tì mí. Díẹ̀.
O ní jẹ́ kójú tì ẹ́ ni wọ́n sọ àti mọ̀ pé o fẹ́ ṣe ìyàwó. Àbí bò?
Ó ti lọ.
Ẹ ẹ dàbí wàá fẹ́ mu lọ báyìí sí.
Anywhere, anywhere, ṣáà jẹ́ ká.
Ayé kò jẹ́ lẹ́kọ̀ọ́ yìí o. Àkúrẹ́ tàwa yẹn kò ń ṣàrẹ̀ rárá.
Sí kankan lákùrẹ́ jàre, kò sí anything bẹ́ẹ̀ yẹn compared to Èkó ń bí báyìí.
Ọ̀rẹ́ mi, ó máa ní bọ̀bọ̀ kan.
Bọ́ọ̀lù bí sí mi létí.
Neighbor àǹtí mi ni. O ní láti rí bọ̀bọ̀ yẹn. Ó ga. Ó síngbọnlẹ̀.
Oh yeah.
Bọ̀bọ̀ yẹn dúdú, sweet guy ni.
Oh, trust
Problem mi wà ní pé kò ṣe sí mi.
Láìláì, kò ṣe ní ṣe sẹ́, ṣó dùn tó ni? Ó wà okay now.
Bọ̀bọ̀ tí mo ṣe sọ yìí.
Irọ́ ni o, ọ̀bọ̀ tó dúdú tó fine yìí, ọmọ, gbà bẹ́ẹ̀, bọ̀bọ́ yìí clean o, ó need láti trap it down.
Bá mi fà ìdí àná.
Ṣàlàyé farabalẹ̀, farabalẹ̀, má gbọ̀n jù.
Bọ̀dé. Àbúrò neighbor mi tí mo sọ fún ẹ pa ẹ̀.
Afọláṣadé.
Yes. Afọláṣadé. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni Bọ̀dé.
Ṣé wàá pa? Ṣé wàá pa?
Yes, sir.
In fact, ọ̀rẹ́ mi ti sọ much nípa yín fún mi. And ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí ọ̀rẹ́ mi tẹ́ ń wò yìí, ó bàjẹ́ kinní kan. Ẹ kò lè sọ̀rọ̀.
Bọ̀dé.
No, no, ní sùúrù, ó máa ń tijú gan. And ṣé àwọn Yorùbá máa ń sọ pé àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí Ọlọ́run ní jẹ́ ká ṣoore burúkú.
Àmín.
Ṣé you understand? But ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ó nífẹ̀ẹ́ yín gan. Ṣé mo ó fẹ́ kẹ́yìn méjèèjì kẹjọ wà gẹ́gẹ́ bí tọkọ-táyà.
Ẹ jọ̀ọ́.
Bọ̀dé.
No, let me say the fact. Jẹ́ n sòótọ́ now. No, opportunity lélẹ́yìí o, ṣé wọn tó bá ti grab ẹ̀, o lọ bẹ́ẹ̀ ni, àbí kí ló feel?
Nǹkan, okay, uncle, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ promise mi wípé kò ní disappoint mi.
Come on, tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹni tó gentle jù nílé ayé yìí, SOJ ni. Ó nice, ó quiet, just name it. Màá fún l'assurance pé tó bá fẹ́, ò ní problem at all. Ṣé o ti yẹ?
Yes, sir.
Alright, so baby girl, kí lẹ ti porúkọ rẹ yìí náà?
Ṣọlá.
Ṣọlá. Ẹ
Báwo ni ìgbésí ayé mi ṣe wá rí báyìí? Àbí kì í ṣọkọ mi ni? Àbí àfọwọ́fà mi wà ní? Ah, bàbá wa pa mí lẹ́rìn ayọ̀.
Ọlọ́run ṣe hallelujah.
Hallelujah.
Gẹ́gẹ́ bí a ti ń fi hàn mí nínú ẹ̀mí, níwájú Ọlọ́run alààyè tí ẹnìkan kò gbọdọ̀ pè jẹ́rìí rọ́. A fi ń yé mi pé ọkùnrin àkọ́kọ́ tí arábìnrin bá lóyún fún gbàrà ní ọkọ tí ó yàn láti òde ọ̀run wá, tí wọ́n jọ máa bára wọn kalẹ̀. Kí arábìnrin má ṣe kùnà. Tí arábìnrin bá ṣèṣì lọ ṣẹ́ oyún yìí tí ó fẹ́ ẹlòmíràn, ohun tí ó bá ti ẹ̀yìn ẹ̀ yọ kó fara mọ́ o.
Ẹ wòlíì, tí bá gbọ́ yín yé, ẹ fi yé mi pé ọkùnrin tí bá kọ́kọ́ lóyún fún nílé ayé mi, òun ni kí n fi ṣọkọ.
Bó ti rí nìyẹn.
Ẹ ṣáà máa gbàdúrà fún mi, Olúwa dẹ̀ fún mi ṣe.
Àmín. Ẹ máa kún fàdúrà o. Ẹ ṣé.
Ìwọ Ọlọ́run, irú wàhálà wo leléyìí báyìí?
Orúkọ ẹ ló ń rò ẹ́. Sọjí.
Ìwọ gan ò dẹrùn.
Ó fẹ́ gbẹ mí. But ó yẹ kí n ṣáájú ẹ̀ come now.
No, ó depend lórí báyìí ṣe. Ṣé ìpínwọ́ ló wà ní? Èmi dẹ̀ wà ní.
Okay, next time èmi máa wà sálẹ̀, ìwọ máa wà lókè. Ó dà kó jọ̀rọ̀ ẹni tó lókè.
Bó ti ṣe ń lọ.
Hello.
Ó ti yí ẹ̀ lọ.
Stop ẹ̀, ṣọ́ra ẹ̀ o. Tóyìn mi sọ fẹ́ pé mi ti ṣe tán o.
No, tá a bá ti shower, eh? Ara wa tún wà fresh. You know? A tún gbá kí ni sí gear.
A máa shower tán sìn, wàá sọ pé ó ti rẹ̀. Ó better ká ṣe nǹkan tá a máa ṣe third round yẹn sìn kó tó.
Ṣadé, Ṣadé. Ah, ah. Ní sùúrù. Ṣé bí èmi ni? Olórúkọ mi rò mí. Mo dẹ̀ sọ jí nípa ọ̀rọ̀ ìbàjẹ́. You know.
Okay. Ṣàkóso ẹ lọ.
All right.
My God. Kí ló dé?
Bó ṣe ń wẹ̀, ó máa ń wẹ̀ kí n wẹ̀.
Àwọn fẹ́ mu bọ̀bí àánú. Get out. Dídé jọ.
Ẹjọ́ ẹ̀ kí n lè.
Ṣáà ló kó máa pa ọ̀dà.
No, máa jọ lọ.
Àjọ máa lọ ni. Àjọ lọ.
Oh,
Kúkú jẹ́ àṣekọ́ ta fẹ́ ṣe é sìn. Àbí wà láwọn olóko létí.
O tiẹ̀ wà romantic, you know.
Ẹ ó ṣe. Stop it, stop it, stop it.
Kí ló ń ṣe?
Ó dà ń pé kí n má lọ lè mọ̀ ká má gbé bí.
Mo ti lọ, mo ti lọ.
Yeah, who's there? Come in.
Fọláṣadé.
Sọjí. Báwo? Ó ń jáde ni.
Wá.
Ó ti bẹ̀rẹ̀ nìyẹn, wàá máa ṣe bí ẹni pé ẹ̀ṣẹ̀ ń rí mi.
Báwo?
Ṣé kìí ṣe kó ń jáde ṣá?
Yes, mo fẹ́ jáde. Mo dẹ̀ máa pẹ́ díẹ̀.
O sọ fún mi pé o máa jáde tẹ́lẹ̀
I know, I know. But mo ti stock up freezer yẹn. Beef, turkey, chicken, mo ti ra àpò rice. So nǹkan tí fẹ́ kó ṣe fún mi. Hmm? Tó bá ti ka ìwé yẹn bù ṣe, bá mi lọ sí i. Nǹkan tó bá ń wọ̀n ẹ́ tó wá látọkàn sí i. Màá pẹ́ díẹ̀, but tí n bá dé, ah.
Má worry, màá ti prepare oúnjẹ kó tó dé.
That's my girl.
Mo gbé. Mo kú, mo dáràn. Fọláṣadé.
Èyí.
Ah, mo gbé. Mo gbé. Sọjí, ìwọ ọmọkùnrin olórí burúkú yìí. Mo ní kó bá wọn bíbá yìí mọ́. O tún owó bíbá yìí tán nìyẹn. Pẹ̀lú àbúrò mi nínú ilé. Ah! Tí o bá fẹ́ kí Ọlọ́run kó bá òkú àwa mẹ́tẹ̀ẹ̀ta lẹ́yìn bọ́tà nínú ilé mi.
Níkẹ́.
Bọ́tà Sọjí, mi ò fẹ́ gbọ́ anything. Mi ò fẹ́ gbọ́ nǹkan kan. Just get out of my house now.
Àǹtí mi, àǹtí mi.
Bọ́tà!
Ẹ wọ́n ti fẹ́ mi o, kéde ẹnìkan náà gan. Àṣé mo kéré láti máa tẹ̀lé ọkùnrin ni, kí ló dé ẹ fẹ́ fẹ́ mi ni? Ẹ lè fi mí sílẹ̀. Ah!
Mo gbé.
For the fact pé yóò lọ́kọ, kò sẹ́yìn kẹ́mi má lọ́kọ náà.
Fọláṣadé. Fọláṣadé.
Tó bá wọ̀ kí n ti padà sákùrẹ́ mi.
Gbogbo ọ̀rọ̀ yìí èmi ni mo ní o. Àbí? Gbogbo ọ̀rọ̀ bàǹtàbàǹtà tó sọ sílẹ̀ yìí, èmi ni mo ní. Ó dáa, kò yé ẹni, màá jẹ́ ó yé ẹ lẹ́nu. Ṣadé, jókòó.
Ọmọ lè lọ sìn. Sọjí. Ẹ ṣáà ti lè lọ sìn ẹ́. Sọjí òde kì í pẹ́ bínú, kò ń pẹ́ bínú.
Nǹkan tí o ò gbọ́ lágbà tó ti dé mi léyìí, màá sọ fún ẹ lẹ́nìí. Oyún tí mo ní tí mo ní kó wá tọ́jú mi fún. Ọmọkùnrin olórí burúkú tó fún mi lóyún nìyẹn o. Bẹ́ẹ̀ ni, látijọ́ tí mo dẹ̀ ti ní oyún yìí, ọmọkùnrin yóò gba oyún kò gbà mí.
Tí bá bá sọ̀rọ̀ báyìí, ó ń gbójú sókè ni. Tó yẹ mo ṣe ni mi ò fẹ́ rí nínú ilé mi. Jẹ́ kí n wá sọ fún ẹ nísìn. Mo pa láṣẹ ni, mi ò dálábàá. Mi ò fẹ́ràn ọmọkùnrin nínú ilé yìí mọ́. Nítorí mo ti róṣì orí burúkú tẹ́jọba ayé ṣe níbẹ̀ yẹn. Ṣùgbọ́n báyìí sí. Ṣùgbọ́n. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ah, mami dé sọ o. Mami kìlọ̀ fún mi o. Ó dáa. Ṣadé!
Àǹtí mi, mo need rest.
Wá bí báyìí. Kí ló ṣe? Mo ní kí ló ṣe ẹ́?
Nǹkan kò ṣe mí.
Nǹkan kò ṣe ẹ́. Bí nǹkan bá ṣe ẹ́ o, bí ò ṣe ẹ́ o, wọ́n á mọ̀ lọ́sibítù. Ó yá, lọ pàrọ̀ aṣọ mi, ṣe lọ pàrọ̀ aṣọ fún mi.
Symptom.
O fẹ́ pa mí àbí? Màámi ti sọ bẹ́ẹ̀ náà, lọ pàrọ̀ aṣọ ẹ kó jẹ́ ká lọ sọ́sibítù tí nǹkan bá ṣe ẹ́.
Ṣé mo á jẹ́ gẹ́gẹ́ bí ọmọdé ni? Tí ìjọba fẹ́ kọ́lé fẹ́ pàṣẹ tí mo lè máa ṣe mí làkúrẹ́.
Ẹ kú iṣẹ́.
Àǹtí Níkẹ́, ó ga ọ́, ẹ ṣáà ń fáìn ṣáá ni.
Ọlá yín náà ni. Result àbúrò mi tá wá ṣe níjọ́sí. Result test tó ṣe.
Àǹtí Níkẹ́, ṣé ẹ mọ̀ pé mi kì í máa ń purọ́ fún yín? Bó ní lady yẹn ṣe jẹ́ sí yín gangan gan, explain fún mi.
Àbúrò mi gangan ni.
Ìyá kan bàbá kan.
Bẹ́ẹ̀ ni.
Lady yẹn ti lóyún 4 weeks o.
Ó ti lóyún.
4 weeks.
Doctor, ẹ ń ṣeré ni, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Àǹtí Níkẹ́, ṣé àtọjọ́ tẹ ti ń lọ hospital mi bíbá ẹ rí pé mi ń parọ́ fún yín rí?
Ṣadé ò lè lóyún, kò possible kò lóyún sẹ́ẹ̀.
Ìtì báwo?
Ah, kò lè lóyún fẹ́ nìyẹn. Ṣadé lóyún. Hey! Ẹ ṣé, mo dúpẹ́.
Àǹtí Níkẹ́.
Irọ́ lẹ̀ pa. Lóyún báwo?
Àǹtí Níkẹ́.
Ah ah. Sọjí! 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 Ìwọ, ṣé ọ̀pọ̀ aláìdẹ̀yàn ni ẹ́? Aláìdẹ̀yàn ni ẹ́. Tíyàn bá rí ẹ, tíyàn réjò, kíyàn pa ẹranko tó pa ejò. Àbọ̀dé kí wọ́n fi ọkọ̀ yí ẹ o. Máa fi yí ẹ pé obìnrin ni mí. Máa fi yí ẹ pé obìnrin tó ju obìnrin lọ ni mò ń jẹ́. Ìwọ fàbúrò tèmi lóyún àbí? O fàbúrò tèmi lóyún? Ah, pàtẹ́wọ́ fún ẹ. Ó mọ̀ ọ́ ṣe gan ni.
Níkẹ́, dúró. Ọ̀rọ̀ owó ló ń sọ mo fún ta ni lóyún.
Jẹ́ ìsàn kankan fún ẹ. Tó bá pọ́tí ló ń pa ẹ́, àbọ̀run ló ń kùn ẹ́, kójú ẹ kó tètè là. Ìwọ fún àbúrò mi lóyún, Fọláṣadé, ó fún mi ní oyún. Máa fi wọ̀n pé ẹni tó dán irú ọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná, ó gé ìkàjẹgbẹ̀yìn ni. Nǹkan tí máa ṣe fún ẹ, tí máa ṣe fún ẹ, wò ó, wà lónìí ṣerú ẹ mọ̀. Láì tó wá àwọn ẹbí ẹ, wọ́n á sunkún lórí ẹ, èmi mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀.
Kí la gbé kí lójú? Oyún. Àwọn ọmọ yìí ti lọ slack ni.
Ṣadé, Ṣadé, Ṣadé.
Mò ń dá yín lóhùn.
Gẹ́gẹ́ bí àṣẹ tí wọ́n fún mi, gẹ́gẹ́ bí olórí ẹbí tí ẹ dúró náà, ó sáà mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ Níkẹ́ ló wà ní ló ń fẹ́ ọkọ ẹ̀, ìrànlọ́dẹ̀ ló ṣe fún ẹ, ó wá lóyún fún ọkọ ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ olórí ẹbí, ẹ bèrè lọ́wọ́ Sisi Níkẹ́ pé ṣé o introduce ọkọ sí mi? Ṣé ó fa ọkọ ẹ̀ lé mi lọ́wọ́ ẹ̀ẹ́dẹ̀ bá ń bí?
Ó máa yọ oyún yìí ni o, gẹ́gẹ́ bí àṣẹ tá a fún mi, gẹ́gẹ́ bí olórí ẹbí, mo pa láṣẹ fún ẹ, gbọ́dọ̀ yọ oyún yìí ni. Haramu tí ẹ ni, wàláì, ó máa yọ ni.
Olórí ẹbí.
Hábà.
Ṣe ti rí àṣẹ yẹn, inú ilé yín ibẹ̀ lẹ máa fi sílẹ̀ sí. Torí pé bàbá tó bí mi gan, ká sọ pé ó wà nílé ayé, kò lè sọ pé kèmi Afọláṣadé yọ oyún yìí kì í yọ. Yes, gbogbo ẹ̀yin tẹ́ jókòó yìí, ẹni tí kò bá fẹ́ tí nǹkan tí ó ń pa ní ẹ̀rín kó pa ní ẹkún, torí pé Sọjí yẹn ohun ìdùnnú ti tèmi ni. Ẹni tó bá fẹ́ kí nǹkan tó ń pọ̀ òun lẹ́rìn pọ̀ òun lẹ́kún, kó tún mẹ́sàn-án ẹgbẹ́ kẹ́mi yọ yìí mọ́.
Ìdúró wo?
Ìjókòó Ìjókòó sì lè Ìjókòó yìí mi tiẹ̀ ráyè gan, mo waste time mi.
Ó máa yọ ní sẹ́. Dandan ni.
Ṣadé! Fọláṣadé!
Màámi, olórí ẹbí, bọ̀dà, ẹ ń wò mí ràn ni. Lémi tí mo mú Fọláṣadé lọ sí Èkó. Tí Tí mo dẹ̀ ṣàlàyé bí ilé ayé mi ṣe rí fún un, ló wá lóyún fọ́kọ mi. Ó rí bẹ́ẹ̀, màámi, ó rí bẹ́ẹ̀.
Ẹ tààrí ìmàdé.
Ṣáà ní sùúrù, kò ní
Ní sùúrù tí mo ní appointment ní town.
Wà ní sùúrù.
Lábọ̀dé, ọ̀gá ẹ̀, ẹ ǹlẹ́. Kí ló dé tí mo rí ọ lásìkò yìí? Òní là ń ṣe ìwẹ̀jẹwẹ̀mu ọdún wa. Bí ò bá jẹ́ bọ́ ṣe jẹ́ lọ́ọ̀ mi ni, n ò ní dán lóhùn rárá. Gbogbo wọn tí wọ́n ń dá wọn lóhùn torí àwọn àwo jàǹkàn jàǹkàn lájọ ń ṣe ìwẹ̀jẹwẹ̀mu lónìí. Òun ni mo ṣe ní kẹ́ ẹ máa bọ̀ lágbàlá.
Ẹ ṣé gan, daddy.
Kí ló dé?
Ẹ torí bí èmi náà ṣe jẹ́ sí iná ni mo ṣe wálé ni, ẹ má bínú. Ẹ daddy, ọ̀rẹ́ mi rèé, Sọjí lórúkọ ẹ.
Adésọjí Adérẹ̀mí, ọba nílé Ifẹ̀, ọ̀ká ẹ̀ ẹ làbàyíkà o. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi ó ní àwọn so ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, mo wá ní ó yẹ kí n mú wá sọ́dọ̀ yín ká lè rọ́nà àbáyọ. So Sọjí, ṣàlàyé fún daddy.
Ẹ ṣé, bàbá. Ṣé rí, ó láwọn arábìnrin méjì kan.
Ṣé ìṣòro lọ ti fẹ́ mọ́ sọ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Èmi kọ́ ọ̀bà sọ sọrí òní èsọjọ́ àrìnjó, n ò ráyè rárá lónìí ni n bá tẹ́ pẹpẹ ètò lẹ̀ fún ọ ni, ṣùgbọ́n gbólóhùn tó fẹ́ sọ yìí, bá fa sọ ní gbólóhùn kan torí tọmọ mi ẹni sọ jì n ò gbọ́dọ̀. Ẹ jókòó, ẹ fìdí balẹ̀, ẹ fìdí balẹ̀, n ò gbọ́dọ̀ mọ́ dá yín lóhùn. Ó ní ifá lọ́ọ́ bá ní gbólóhùn mú kan nínú kin ifá yìí, ọ ṣàlàyé ń tọ́ fẹ́ fún ṣàlàyé. A kì í mọ ìjókòó lójú àwa nǹkan, fìlà ọ̀rẹ́ mi sọnù, ta ló bá mi he? Ọ̀gẹ̀gẹ̀ igi àgúnlá, ọ̀gẹ̀gẹ̀ o, igi àgúnlá, ẹni bá gọ̀gẹ̀gẹ̀ igi ọ̀la lógún o. Arákùnrin.
Sir.
Ọ̀rọ̀ tí ń wò lójú ọpọ́n yìí, ọ̀rọ̀ àwọn obìnrin gbẹ̀ǹkọ̀gbẹ̀ǹkọ̀ méjì mọ̀ ni. Ọ̀rọ̀ olóbìnrin méjì gbẹ̀ǹkọ̀gbẹ̀ǹkọ̀ tí wọ́n fẹ́ di abilisì sí Ọlọ́run.
Liability.
Ọ̀kárì. Àwọn obìnrin méjèèjì yìí ni pírọ́sílẹ̀mù rẹ. Àwọn obìnrin méjèèjì yìí náà fẹ́ di pírọ́gílẹ̀mù sí Ọlọ́run tí wọ́n sì wà nínú oyún. Ẹ má bínú tí fáwí ní sọ bí wọn ò bá sì wí o. Àmọ́ ètùtù ńlá lọ ṣe.
Mi ò lè gbégbá.
Bọ́ọ̀ bá wá ṣètùtù ọ̀hún, ọ̀ ya wèrè. Sàkátà pàrà làásìntọ́ ọ̀nà fún kan ní góńgò.
Bàbá.
Ó.
Máa ya wèrè.
Bẹ́ẹ̀ ni mo sọ. Mo ní sàkátà pàrà làásìntọ́ ọ̀nà fún kan ní gbòǹgbò.
Ṣojú fọwọ́ sílẹ̀, ẹ fẹ́ pa mí ni. Oh my God. Rẹ̀ mí. Kí ló dé gan-an?
Dìde, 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 dìde.
Mi like it. Kí ni?
Mo ti máa ń sọ fún ẹ. Mẹ́. Yìí máa gẹ pọ́ǹk. Kò dá fún ẹ. It is not good for you.
Sọjí, kí ló ń ṣe? Fi mí sílẹ̀ jọ.
Nǹkan ṣe mí. A ní kó yín máa gẹ pọ́ǹk. Yín máa gẹ pọ́ǹk.
Sọjí, mi gé pọ́ǹkì yá, ṣé pọ́ǹkì ni?
At the same time, wọ́n máa ń dá mi fẹ́ mi.
Sọjí, ò ṣe bí ẹni tó wọ̀ rẹ̀. Sọjí, Sọjí, Sọjí.
Sọjí, nǹkan kan ṣe ẹ́.
Ní sùúrù, Sọjí, dúró náà, Sọjí.
Mo fẹ́ prove ẹ̀ fún ẹ pé mo nífẹ̀ẹ́ gan.
Òbí ṣe làágùn.
At the same time, òun dá mi ni.
Sọjí, ṣàánú mi, ẹ forgive me tí bá bá gbé. Eléyìí ò ṣe lásán.
Iṣẹ́ tí mo rà ní Holland. £22.
Yóò ṣe Sọjí.
Ó dẹ̀ ti ń dùn. Ó dẹ̀ ń dùn mí.
Sọjí, wẹ̀rẹ̀ ni. Sọjí, Sọjí, Sọjí. Ayé àdá, èmi àti Sọjí la jọ wà nínú ilé.
Sọjí
Ó ṣáàjì mi. Wo, bóyá wèrè ni o, bóyá sinmi ni o, mi ì lè sọ. Ṣùgbọ́n Sọjí ti já.
Sọjí já. Yé! Ah, orí mi o! Àfìgbà gbogbo ọ̀rọ̀kùnrin débi tó dé yìí. Kí ni bàbá yìí ṣe fún wọn náà, sọ fún mi, kí ló ṣe fún wọn náà?
Ṣọlá.
Sùúrù, ṣò ti gbọ́, ní sùúrù.
Mo máa lóyún. Kí ni ká ti gbọ́? Lémi tó jẹ́ pé èmi kan ìgboro kan ni. Ta ni kò respect mi nínú gbogbo àwọn ọ̀rẹ́ wa?
Rọra, mo understand.
Kó wá gbọ́ pé irú mi.
Oh God. Ẹ wàhálà wò lè.
èmi Ní máa bímọ fún wèrè. Kí ni mo ti
Dúró ná, dúró ná, ẹ ń dúró ná, Ṣadé, dúró ná. Àǹtí Níkẹ́, àǹtí ẹ̀ bó lọ́wọ́ àkọ́kọ́ báyìí?
Ìgbà tí mo máa kúrò lákùrẹ́ lánàá, mo fà tí Níkẹ́ sílẹ̀ sàkúrẹ́.
Ẹ́, kí ló wí ná? Àkúrẹ́. Òfin wọn sílẹ̀ sẹ́kùrẹ́. Kí ló dé ọ̀ṣẹ̀ wà lẹ́kọ̀ọ́? Ṣòro àǹtí Níkẹ́ yẹn gangan gangan, àwọn lọ́ọ̀yà wèrè.
Ṣọlá.
Oh, believe me.
Nígbà tí mo fẹ́ kúrò lákùrẹ́.
All right.
Àǹtí Níkẹ́ sọ fún mi wípé nǹkan tí ojú aláìgbọràn máa rí, ojú mi á rí.
Ló bá tán.
Sọjí dẹ̀ sọ. Sọjí sọ fún mi pé tí Níkẹ́ bóun lérí. Ọ̀nà tí Níkẹ́ tàka sí mi.
Àjẹ́ láǹtí ẹ̀yìn, àjẹ́ pọ́nbélé ni.
Tí bá jáwọ́ Àkúrẹ́, tí bá jáwọ́ Àkúrẹ́, ayé Níkẹ́ ti bàjẹ́.
Olórí burúkú màá ní.
Ṣùgbọ́n ọ̀rẹ́, ọ̀rẹ́ gbà mí, kí ló máa ṣẹlẹ̀, gbà mí?
Ṣadé, kí la máa ṣe sí oyún inú ẹ̀ ń sìn àbíyá ṣáàdẹ̀ lè máa wò bó ṣe wà yìí nà ẹ́.
Tí máa ṣe sí. Nígbà tó ní kí ni máa ṣe sí? Ṣé pẹ̀lú gbogbo gbajúmọ̀ mi, ṣó yẹ kí n máa róyún wèrè kiri ni?
Wèrè, wèrè dùn wo kò máa ṣe bí lọ́mọ, ọlọ́mọ àbàtẹ̀mí jẹ́ lọ́mọ kì í ṣorí burúkú láyé mi.
Ṣọlá.
Ọ̀rẹ́.
Èmi Afọláṣadé màá wá bímọ fún wèrè? Ó yẹ kó mọ̀ pé kò possible. Ó dòdì. Ṣiṣẹ́ ni.
Hello, Bọ́dá Bọ̀dé, mo ti rí o, mo ti ní kó bá mi gbé iṣẹ́
Pẹ̀lú ọ̀rẹ́ mi, báwo la rẹ̀? Ṣé wàá òkè?
Èébì yẹn ṣì ń gbé mi.
Nítorí ẹ̀ náà mo ṣe dá ìgbélé wa, jẹ́ ń tọ́ wò náà kó mọ bó ṣe rí. Ah! Kí ni débẹ̀ o? Ó kan kan gógó gbà.
Mo ṣì prefer pàrágà jàre.
Elégan ṣiṣẹ́, elégan gbóná mọ́ṣẹ́ yìí. I wash everything. Kí ló wá mú bẹ̀ báyìí? Ó sì nà án.
Kí tiẹ̀ ní gan? Ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé mi jẹ́ ọmọ kékeré nínú àbọ̀ṣán yìí wá.
Ṣadé, ṣèbí ńgbà tó dẹ̀ ti ṣàbọ̀ṣán yìí tó ń sìn, ṣèbí èmi ló ń tẹ̀lé lọ, àbí ṣàkúrẹ́ ló tún fẹ́ padà sí ni?
If at all tí n bá sì máa dúró pẹ̀lú ẹbí báyìí, màá ṣì kọ́kọ́ lọ sílé náà, ẹ́ jẹ́ kí n lọ sákùrẹ́, kí n yọjú sí mọ́mì. Ìwọ náà kó mọ̀ pé oníwàhálà ni mọ́mì. Wọ́n lè rojọ́ ọmú kọ́ rojú ojú ọ̀sẹ̀. Tó bá dẹ̀ ti fẹ́ máa ní mí lára jù, má dẹ̀ máa bọ̀ lọ́dọ̀ ẹ̀. But ó yẹ kí n tiẹ̀ ṣe yọjú sí wọn náà. Gbọ́, màá lọ yọjú sí
Wọ́n ló mọ̀ tí ẹ ṣàlùyí ẹ ẹ́.
Kí tiẹ̀ ní.
Ìbá jèrè mi àti ìbá
Ẹ̀yẹ káyọ̀. Ẹ̀yẹ kí ni ṣe yín gan?
Tábà wá sọ pé.
Káyọ̀ mọ́. Màálù rẹ mọ́. Ẹ máa gbà mí. Mo ní bùsẹ̀ èyí tó sàmù. Fáàkì gbọ́dọ̀ mi. Bàbá.
Ẹ̀wọ̀n wèrè. Ẹ̀wọ̀n wèrè. Wá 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 in 1973 èmi àti Tinubu a jọ lọ sí primary school.
Arákùnrin.
Wèrè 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 wèrè. Akọni o. Wà ní. Wèrè. Bàbá wèrè.
Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, wálé bí wálé bí. Ó yá, jókòó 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 jókòó. Ṣé o ti fún dèdè wọn lágbo?
Bàbá, ọ̀rọ̀ wọn sùn Eléyìí ó ti máa gbọ́.
wá wá.
Èyí ó ti máa gbọ́. Èyí ó ti máa gbọ́. Ṣùgbọ́n ṣé arákùnrin tí ń bẹ lọ́hùn-ún? Gbogbo ohun tá a lò fún pátápátá kò tiẹ̀ yé mi o. Bí ń dànù ni, bí fi ń rúbọ ni kò yé wa.
3 plus 3, 4. Gbà tó lọ school.
82 82.
Kò lọ
Òun nìkan ló kú kí kó máa bá mi kí kò sùn.
Kò so.
Asaba asaba.
Adeni wo Akànjí o, làbá mi gba àgbò ìkó làgbo. Wọ́n bá ti gbó kó o fi sínú gbá ọmọdé gbàlè kó o bù sí o kó wàá fi dèdè wọn.
Sọ pé mò ń bọ̀ wá bá.
Ẹ wo jẹ́ kó rọ̀ ìpẹ̀sẹ̀ wẹ́dẹ̀wẹ́dẹ̀ báyìí lè ṣe wé ẹ̀kọ́ o. O ti gbọ́ tọwọ́ tẹ̀sẹ̀ bá dàrú lọ́ ń fi ilẹ̀ kí gbogbo yín kẹ́ ẹ̀ farabalẹ̀ ẹ jókòó pẹ̀sẹ̀. Èmi kò jókòó kò tó ń bá mi. Ó jáde.
Báwo dẹ̀ wá lára ẹ̀?
Ṣé ó gbé mọ́tò wá?
Mo gbé wá.
Á dẹ̀ dá fún ẹ. Mo dúró dè ẹ́ wípé bóyá kó bá ti dé, o máa máa gbé ọkọ rẹ lọ.
Kí ló dé?
N lè mú kó o má gbé ọkọ rẹ lọ lénìí. Á jẹ́ wípé àtúntàdé ń ṣe. Torí dédé oògùn yà ń lọ ọkọ rẹ. Ah, ń ṣò ń tà bọ́n o. Ó ń tà bọ́n ní. Wèrè wèrè rẹ̀ ó ti yàbò sí káyín.
Bàbá.
Jáde.
Ṣé ẹ̀dẹ̀ lélẹ́yìí ti gbádùn tó ranjú wọ̀n tó ranjú wọ̀n yìí? Kí ló ń ṣe?
Ó ti oògùn yà ń lò díẹ̀díẹ̀ tí ń ṣiṣẹ́ láàrẹ̀ rẹ̀ òfin dá ẹ̀ mọ̀ pé wọ́ tóun. Ó ti gbọ́.
Ó dà bàbá. Bàbá.
Ó jáde.
Ẹni lára ọkọ mi ti yá. Ó bó ṣe dá yẹ̀pẹ̀ sí mi lára.
Yẹpẹrẹ òkú kò fi ń ṣeré lé yóò ti wá láti bí ìjọ mẹ́ta. Ó máa gbádùn làkówó wá.
Ẹ wo bàbá, lọ́jọ́ kìíní àná tí mo kó wá síbí báyìí, ṣe lè fi mi lọ́kàn balẹ̀ pé tí n bá ti kówó ìfún yín para ọmọkùnrin máa yá. Èmi ò rí ìyípadà nínú ara ọmọkùnrin yìí. Torí kò yé mi mọ́ báyìí o.
Á dẹ̀dá fún ẹ. Sọ́ni bó mo ṣe dúró yìí, kó bá kó yẹn dé báyìí, Má lọ oko wa màlà múrè má fi. Ó káre.
Alo, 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 alo.
Mi mà ríru eléyìí rí o. Níkẹ́, ẹ wá ọ̀rẹ́ mi. Nígbà tí Sọjí jẹ́ ti ya wèrè báyìí, ẹni tó fẹ́ fẹ́ tí ò fẹ́ fẹ́, òun ló tún ti ya wèrè yìí o. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀?
Kí ni ìtàn yẹn wá kọ́ wa?
Níkẹ́, mi ì bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀rẹ́, ọ̀rọ̀ ọmọ ìyá mo bẹ́ẹ̀ sọ. Ẹ ọ̀rẹ́ mi, àánú náà doctors nílùú yìí tó jẹ́ pé tí n bá mú ẹ dé bẹ̀ báyìí, tó bá ṣe tán fún ẹ báyìí, wàá ṣojú ẹ fúru ni, ò ní mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ. Kó jẹ́ ká gbé kinní ìyọ.
Jẹ́ a máa lọ.
Níkẹ́.
Tó bá dáhùn máa já ẹ lẹ̀.
Dúró, má já mi lẹ̀ o.
Dénìkẹ́, Dénìkẹ́, ẹkún ò tọ́ sí ẹ. Kí ló ń sunkún fún sìn? Ẹ́ jọkọ mi, ipò tó wà yìí ò gbọ́dọ̀ máa sunkún. Bó ṣe wà yìí lágbára Ọlọ́run etí á gbọ́ re. Ẹ́ yé sunkún. Ẹ́.
Mami, a ṣe wàhálà títí, ọkọ tó yà wèrè. Báwo la ṣe gbọ́?
Ọlọ́run kúkú rí i pé a gbìyànjú àsápá. Gbogbo ayé gan rí i pé àsápá. Mo ti gbá kádàrá tèmi, mo ti fi tó kù sílẹ̀ fọlọ́run ọba. Mo dẹ̀ mọ̀ pé dáadáa lọ́lọ́run máa ṣe. Torí náà yé sunkún jọ torí Ọlọ́run. Ìṣe ni kó mú ọkàn ẹ kó ṣe gírí kó fọkàn ẹ sọ́dọ̀ Ọlọ́run. Torí Ọlọ́run nìkan ṣo lọ́ba tí ń bá ní ṣe.
Iye!
Ẹ kí ló dé? Dénìkẹ́. Kí ló ṣẹlẹ̀? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, take it easy. Mo ti sọ fún ẹ kó yé ṣe wàhálà, mo ní ó yé sunkún. Àbó ti tó ni, ó ti wò ó ní sùúrù. Sọ̀rọ̀ sọ ẹ ta ni máa pè dìde. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ ọkọ mi, díẹ̀ díẹ̀, máa gbẹ́sẹ̀ yẹn díẹ̀ díẹ̀, máa gbé díẹ̀ díẹ̀. Pẹ̀lẹ́ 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 ọmọ ẹ̀ má yà pariwo. Wo Ọlọ́run ló máa bá wa ṣe, ṣáà rọra máa gbẹ́sẹ̀ díẹ̀ díẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ sígbà díẹ̀. Pẹ̀lẹ́ ọkọ mi, rọra, pẹ̀lẹ́, rọra, máa mí sókè mí sílẹ̀, oye, rọra, máa gbẹ́sẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, rọ̀jú rọ̀jú, èèyàn máa ń rọ̀jú ni, má ṣe òjò, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, díẹ̀ díẹ̀. O ṣe díẹ̀ díẹ̀, o ṣe ọkọ mi, o ṣe.
Ah, doctor. Mo ti prepare chloroquine injection tẹ́ sọ pé kí n prepare fún woman tó wà ní ward A. Ṣé kí n lọ fún wọn ní injection náà ni àbí ẹ̀yin máa wá fún wọn?
Má ti fún wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé woman tó gbọ́mọ ẹ̀ wá lálẹ́ àná yẹn, ó ti bímọ.
Yeah, congratulations, sir.
Okay.
Ẹ doctor, Báwo dẹ̀ ni?
Madam. A dúpẹ́ fọ́lọ́run.
Báwo lára ọmọ mi?
Ara ẹ̀ wà okay. Ọmọ yẹn ti bímọ.
Ó ti bímọ? Ah, ìwọ mo ṣe ọdún pẹ́ o. Èwo ló bí?
Ọkùnrin.
Ọkùnrin? Ṣé mo lè rí?
Ẹ tẹ̀lé mi ká lọ.
A dúpẹ́ fún Ọlọ́run Ọba.
A ní pé a dúpẹ́ fún Ọlọ́run Ọba.
A dúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí i.
A ní pé ta dúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí i.
Ẹ ká dé ọpẹ́ wa náà ládé.
A ní pé jẹ́ ká dé ọpẹ́ wa náà ládé.
Ẹ fún ti orúkọ ọmọ tí a ti gbé jáde yìí.
A ní fún ti orúkọ ọmọ tí a gbé jáde lónìí.
Ọlọ́run jẹ́ kí ọmọ náà kó ní àlùbáríkà.
Ọlọ́run náà jẹ́ kí ọmọ náà tó lálùbáríkà.
Ọlọ́run má jẹ́ kí ọmọ náà gọ̀.
Ọlọ́run má jẹ́ kí ọmọ náà gọ̀.
Bàbá ọmọ náà.
A ní pé bàbá ọmọ náà.
Ẹni tó wà ní ipò àìsàn báyìí.
A ní pé tó wà nípò àìsàn báyìí.
Ọlọ́run má ṣe bá fún lálàáfíà ara.
A ní pé Ọlọ́run má ṣe bá fún lálàáfíà ara.
Gbogbo kíbi tó bá wà tó ti ń wòsàn báyìí.
A ní pé gbogbo kíbi tó bá wà tó bá ti wòsàn báyìí.
Omi tó bá fún bẹ́ẹ̀ jẹ́ kó máa bá lára mu.
A ní omi tó wà bẹ́ẹ̀ tó bá fún bẹ́ẹ̀ jẹ́ kó máa bá lára mu.
Gbogbo omi tó bá fún bẹ́ẹ̀ jẹ́ kó máa bá lára mu.
A ní gbogbo igi tó bá fún bẹ́ẹ̀ náà Olúwa jẹ́ kó máa bá lára mu.
Ẹ ìyá ọmọ náà.
Ìyá ọmọ náà.
Ọlọ́run máa pa ọmọ náà fún.
Ọlọ́run máa pa ọmọ náà fún.
Gbogbo àìsàn tí ń ṣe ìyá ọmọ lẹ́yìn ìbímọ.
A ní pé gbogbo àìsàn tí ń ṣe ìyá ọmọ lẹ́yìn ìbímọ.
Ẹ kú ewu ìjáde ní o. Ẹ ǹlẹ́ o, Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí o. Àfà.
Sọjí, ìgbàlá rẹ̀ yá. Màámi, ẹni tí mo lóyún fún rèé, òun mo bímọ tá a ṣe kò mọ yìí fún un.
Arákùnrin, ǹlẹ́ o, káàbọ̀.
Ọba agbọ́lọ́ ọba tóbi.
Ọ̀nà ẹ̀ bá gbọ́dọ̀ ọba tóbi.
Mo ní bá a ṣe ń sọ̀rọ̀ bàbá ọmọ náà lọ́wọ́.
Wọ́n ní pé ta yín sọ bàbá wọn náà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni bàbá ọmọ náà wọlé.
Wọ́n ní pé bẹ́ẹ̀ ni bàbá ọmọ náà wọlé.
A dúpẹ́ fún Ọlọ́run ọba.
Ọ̀nà àdúpẹ́ fọlọ́run ọba.
Ọlọ́run ti pa á lẹ́rìn ayọ̀
Ọlọ́run ti pa á lẹ́yìn ayọ̀ nìyẹn.
Inú wa sì dùn rẹpẹtẹ.
Wọ́n ní inú wa sì dùn rẹpẹtẹ.
Mo kí wa kúlé, mo dẹ̀ tún kí wa pé a kú ewu ọmọ. Lákọ̀ọ́kọ́, Níkẹ́, mo fẹ́ tọrọ dáríjì lọ́wọ́ ẹ. Tí n bá ti ṣẹ̀ ẹ́, gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí n bá ti ṣẹ̀ ẹ́, jọ̀ọ́ dáríjì mi. Òótọ́ ni pé ọ̀tá wọn ya wèrè níjọ́sí. Àmọ́ ó ní bó ti ṣe jẹ́.
Daddy, ṣé tó bá wá ṣe ètùtù yìí, ṣé kò ní ya wèrè?
Bó ṣe tutù ọ̀hún yóò ya wèrè, bí ó ṣe yóò ya wèrè. Síkítẹ́ẹ̀mù ni wèrè, síkítẹ́ẹ̀mù ni yóò ṣe.
Ó máa dàbí ọgbọ́n.
Yóò á dà lọ́gbọ́n ọ̀káre orí ẹ̀ pé yóò wá ya wèrè yìí láàrin ìgbà tó bá ya wèrè tá à ń wí yìí, òun lè tutù tèmi ní yóò ṣe, kì í ṣe wèrè gidi. Nítorí wípé ọ̀rọ̀ àwọn arábìnrin yìí tá à ń wí yìí, àkọọ́lẹ̀ ṣàgbà ohunkóhun. Àwọn tẹ́lẹ̀dùwà kọ́ mọ́, ẹni tẹ́lẹ̀dùwà kọ́ mọ́ gẹ́gẹ́ bí ìyàwó tiẹ̀ látọ̀run wá, òun ló kórìíra. Ṣùgbọ́n kò sẹ́ni tó lè fẹnu sọ fún kó gbàgbọ́. Láàrin ìgbó bá ya wèrè yìí ni ó rí èyí tí Elédùwà kọ́ mọ́ pé nà kọ́ mọ́ rẹ̀ tó jẹ́ ìyàwó tiẹ̀ látọ̀run.
Ṣé wọn náà gbọ́n sí?
Ṣadé, sórí gbogbo ọ̀rọ̀ tó sọ, gbogbo ẹ̀ ni mo gbọ́. Oyún tó ṣẹ́, mo mọ̀ ń pa ẹ̀. Anyway, ọ̀nà tí o fẹ́ gbé life tí ẹ gbà nìyẹn. Mo wá dúpẹ́ fún èní pé irú èní ìwáyé. Mo lè tí wá fẹ́ tọrọ ìdáríjì lọ gbogbo àmì tá a jókòó. Ẹ jọ̀ọ́, tí n bá ti ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Múlẹ̀ lọ.
Ọlọ́run àdáríjì ẹ.
Ọlọ́run ló láforíjì. Dìde, dìde náà mọ̀ mi. Káàbọ̀.
Ẹ mo kí gbogbo yín o. Èmi tẹ́ ń wò yìí ni ìyá Sọjí. Kò tó ń dé, my dear. Olórí ẹbí ló rán mi wá nítorí pé bàbá Sọjí ti di olóògbé. Wọ́n ní nǹkan tẹ́ bá ń gbà nílé yín pé kẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀ pátápátá kí ni ẹ̀ gbá wá, nítorí pé ká lè mú ọjọ́ ìyàwó láti lè ṣe ìgbéyàwó fún ìyàwó wa.
Rárá rárá rárá, kò sí kankan tí ẹbí nígbà lọ́wọ́ yín. Ó jí ẹ̀gbọ́n, ó jí àbúrò. Tí ò bá tiẹ̀ jẹ́ ti pé ó ti lóyún gan pàápàá, kò yẹ kó ká tiẹ̀ wà gba ẹ̀ kó wọnú ilé yìí. Ọlọ́run ọba tó dẹ̀ ti jẹ́ kó sọ re, tó ti rúre, tó ti sọ re, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ ẹnìkan la lè fún ẹ. Haramu ni wàláì tàláì.
Olórí ẹbí, kò kí ń ṣe àràmù.
Lọ́nà wo?
Nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ẹ̀yin wà ní Kánò. Ń gbóhùn ọmọ, ó lọ́wọ́ ti ń ké. Níbo? Yé! Kíre? Ẹ́ ọmọ! Ah! Ah! Àdìsá! Àdìsá o! Ah, mo dáràn. Ah! Mo ti rọmọ. Ẹ gbà mí. Àdìsá! Ní bó ló ti ń bọ̀?
Mo lọ ra pákó ni ma.
O lọ ra pákó?
Bẹ́ẹ̀ ni ma.
Kí lè ìwà débi? Báwo ló ṣe débi? Àfìgbà tó wẹ́wọ̀n fún mi. Àfìgbà tó Àdìsá wẹ́wọ̀n fún mi.
Mo ṣẹ̀ jáde nísìnyí mọ́ mi. Mo ṣẹ̀ jáde kúrò lẹ́yìn nísìnyí. Mo ṣẹ̀ jáde nísìnyí. Nísìnyí mo ṣẹ̀ jáde nísìnyí.
Ọlọ́mọ jẹ́ iṣẹ́ wọn. Ẹ gbà mí. Níbo ni mo ti lọ? Àdìsá, Àdìsá! Níbo ni mo ti wọnú ọgbà?
Mo ṣẹ̀ jáde nísìnyí mọ́ mi.
Ìgbà olórí jẹ́ iṣẹ́ wọn. Dáwọ́ mi, dádì dà.
Wọ́n sì ń sùn lọ́wọ́ nulẹ̀. Bẹ́ẹ̀ ni mà.
Dádì sì ń sùn.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ jáde lọ ra pákó.
Mo lọ ra pákó ni.
Wọ́n gbé ọmọ lọ́pọ̀lọpọ̀ wá. Wá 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 báyìí tí lọ́pọ̀lọpọ̀ jẹ́ kí n sọ fún dádì. Tígẹ́tì tígẹ́tì. Jẹ́ kí n sọ. Ilé ẹ̀kọ́ Fọláṣadé ò kì í ṣọmọ mi ló bá tán bẹ́ẹ̀ ni.
Wọ́n gbé tán mi.
Ó tẹ̀ fi irú nǹkan báyìí, ó fi pamọ́ fún wa látijọ́ yìí.
Láàárín èmi àti baálé mi ló wà. Torí náà tí oníyàwó bá ti dé, wọ́n fẹ́ mú ìyàwó òun, ẹ jẹ́ ká kọ nǹkan tá a máa gbà fún wọn. Kán máa mú lọ.
Ká dúpẹ́ fọlọ́.
Ẹgbẹ́ náà tóbi lẹ́ẹ̀kan sí i.
Àyìnkẹ́ gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan sí i.